Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive in into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fúnyàn ní award, ẹ dẹ̀ ń fúnyàn lóyè. Láìpẹ́ yìí, èèyàn kan wá bá mi nínú inbox, ó ń fẹjọ́ ọba kan sùn mí pé wọ́n gba 10 million lọ́wọ́ òun, wọ́n tún compel àwọn káwọn ṣe nǹkan kan sí ìlú nǹkan kan káwọn tó joyè. Àwọn tí kọ́kọ́ san 10 million yẹn, ó tún wá sọ pé káwọn san mí. Ó dárúkọ ọba yẹn, ó fún mi ní dídì, but ìyẹn ò ìgbà tí mo fi ń lọ, àwọn tó súnmọ́ mi wọ́n ní kí n má dá sí i. Having said that, ìyẹn ò tiẹ̀ tún kàn mí. Ẹ jọ̀ọ́, mi ò bẹ̀bẹ̀ fún oyè o, mi ò dẹ̀ bẹ̀bẹ̀ fún award. Ṣé wàá rí ìwọ tó ṣerú nǹkan báyìí fún mi, èmi ò ní dárúkọ ẹ̀ bò, má faṣọrú ẹ̀ ṣòro kélé kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn olóyè tó ń fúnyàn lóyè àbí tó ń pín award. Mi ò bẹ̀bẹ̀ fún oyè, mi ò dẹ̀ bẹ̀bẹ̀ fún award. Tí n bá deserve nǹkan, ẹ máa fún mi ni. Èmi ni mo máa wá wò ó pé nínú ọkàn mi, màá fún yín ní nǹkan. Èmi máa ń rán owó ńṣẹ́ ni, mi ò kí ń ṣerú owó. Mo bá lọ́dọ̀ àwọn òbí tó bí mi ni, wọn ò ń ṣerú owó, máa ń rán owó ńṣẹ́ ni. You understand? Èmi ò kí ń fi owó ra nǹkan pé nǹkan tí ó bá jẹ́ wípé ẹ̀tọ́ tó yẹ kán fún mi, tó bá fún mi, màá wá wo ọmọlúàbí mi pé màá tún ọmọlúàbí mi ṣe. Bẹ́ẹ̀ mi ò bẹ̀bẹ̀ fóyè, mi ì dẹ̀ bẹ̀bẹ̀ fún award. Tẹ bá mọ̀ pé mo deserve, ẹ fún mi. Tí ẹ bá deserve, ẹ má fún mi. Kẹ wá jókòó sí mi lọ́rùn pé mo láti fún yín lówó, ẹ ń ṣí èrè ni. Ẹ kó sí yín, kẹ kó rí burúkú oyè àti award yín lọ. Mi ò fẹ́. Tí bá deserve ẹ, ẹ máa fún mi. Kódà gan, ẹ máa announce ẹ pé mo deserve ẹ, dẹ̀ fi reason tí mo ṣe deserve ẹ sí. Ẹ má fún mi nítorí pé ẹ fẹ́ gbowó lọ́wọ́ mi. Mi ò ní interest. So ìwọ tó gbé award wá tí mo ní oṣù ní mo nígbà tó sọ pé mo ẹ o fẹ́ fún mi l'award, mo pè é, mo ní tí ayé bá béèrè lọ́wọ́ ẹ, gbogbo àwọn tó dẹ̀ ti fún mi l'award, ẹ lọ bí wọ́n, tí ayé bá béèrè lọ́wọ́ ẹ pé kí ni mo fi deserve award, kí ló máa sọ? Ó dẹ̀ ṣàlàyé fún mi. Mo dẹ̀ ní mi ò ní lè wá lọ gbé award fún yàn. Ẹni tí mo ní kó gbé award fún mi, mo mọ nǹkan tí mo fẹ́ ṣe, tí mo ti fi ṣe fún. Ó wá ń tọrọ owó lọ́wọ́ mi pé ẹ o ti jẹ gbèsè. Kí ló kàn mí pẹ̀lú gbogbo yẹn? Èmi ò award nítorí owó. Àṣedànù ló máa fowó yẹn ṣe. Èmi ò kí ń wẹ, mi ò ń bẹ̀bẹ̀ fún merit o. Mi ò ń ṣe kárí mi torí pé ẹ fún mi lóyè kan ba lè rí mi. Oyè wà nílùú mi tó sùn sílẹ̀ fún mi tán ní kí wá jẹ. Àwọn màmá mi kàn mọ̀ lórí ìkànnì yìí. Màmá mi yarí ni pé mi ò lè lọ. Ìyá tó bí mi, ó yarí gidi, tó sunkún sí mi lọ́rùn pé òun á ṣe ra òun léṣe sí mi lọ́rùn tí táwọn bá pé tí n bá lọ, oyè tó fẹ́ fi mí jẹ nílùú. Ìyá yèyé fìwà gbadé tọ́tẹ̀ tí ń yà náà ṣe, màmá mi yarí gidi ni. Gbogbo àwọn èèyàn ọbẹ̀ ó ní láyé mélòó lòun bí òun ò gbà. Èmi gan fúnra mi, mò ń sọ pé àwọn ti pè mí, mi rò bí mo lè wá sí odidi ìlú náà, pé ẹ̀rù ń bà mí àti rìn lọ́nà. So tó tẹ̀ jẹ́ wípé wọn ò béèrè kọ́bọ̀ lọ́wọ́ mi, wọ́n yarí ni. Ẹni tó bá ẹ má fún mi ló mi ì fẹ́ oyè o. Tẹ́ ẹ bá ti mọ̀ pé mo deserve ẹ̀, tẹ́ bá fún mi, mo mọ ẹ̀tọ́ mi. But ẹ má fún mi lóyè kẹ́ ẹ monetize ẹ̀ fún mi. Ẹ má fún mi ní award kẹ́ ẹ monetize ẹ̀ fún mi. Mi ò ṣe. Mo mọ̀ pé tí n bá tó bá fún mi, màá ṣe nǹkan tó yẹ kí n ṣe, but ẹ mi ò bẹ̀bẹ̀ fún. Tí n bá deserve, ẹ má fún mi. N tó mú mi máa sọ kíní, tí n bá deserve award, má fún mi. Má fún mi l'award kó máa gbé sọ́kàn pé bí a máa fún ẹ lówó. O lè rè pé máa fún ẹ lówó kí má fún ẹ lówó. Tí bá rí attitude ẹ, àwọn òun ṣe bẹ́ẹ̀ yẹn ní bíbá yìí o. Ó dẹ̀ lè rò bóyá mo máa fún ẹ lówó kí n má fún ẹ. O lè rò pé mi ò ní fún ẹ kí n fún ẹ. Tí n bá deserve ẹ, tó bá fún mi, tó nínú ọkàn mi, èmi ni máa mọ̀ bóyá mo fẹ́ fún yín nìkan. Ẹ má máa tọrọ, máa tọrọ pé o ti jẹ gbèsè, ẹ ọmọ láti sanwó ìwọ̀n ìkíní kan. Mo ní, if your award is monetized, then keep it. Ó ní, "Okay, I will." So that means pé award yẹn ó wà monetized. Mi ò ní interest. Ẹ má fún mi nírú award yẹn. Ẹ má, mi ò fowó ra merit.
Tẹ bá mọ̀ pé mo merit ẹ̀, fine, èmi ni mo mọ ẹ̀tọ́ mi, but ẹ má fún mi with the condition pé màá wá fún yín ló. Èmi ò ń ṣe bẹ́ẹ̀ yẹn o. Gbogbo àrùn àwọn nǹkan ayé bẹ́ẹ̀ yẹn kò jọ mí lójú o, torí anytime lèèyàn lè, téèyàn bá drop nsìn, kò lè gbé award yẹn, wọn ò lè gbé sí ẹ sínú kòtò ẹrù bẹ́ẹ̀ ni pọ́n dẹrù lé ẹ lórí. Gbogbo àwọn irú àwọn nǹkan báyìí ń ṣe nǹkan tó máa ń tó ń jẹ́ nǹkan kan fẹ́mi. Nǹkan tó jẹ́ nǹkan fẹ́mi ni wípé èèyàn mélòó ló fẹ́ sọ pé, "Ah, aláàánú mi ti lọ, bó mo ti fẹ́ bẹ̀rẹ̀?" Èèyàn mélòó ló fẹ́ kégbe téèyàn bá kú pé, "Yéè, ẹni yìí kú, báwo ni mo ṣe fẹ́ jẹun?" Nǹkan tó matter sí mi nìyẹn o. Nǹkan táwọn èèyàn máa sọ lẹ́yìn mi, àwọn award òṣì òwe nǹkan kan yẹn kò matter sí mi. Award pé ẹ máa wá fún mi ní ọrùn pé mo láti mú nǹkan kan wá, oyè pé mo láti ẹ máa fún mi ní list, mi ò fẹ́.